Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ ọ, wọ́n ní Princess Deola, wọ́n ní ó kì í fún àwọn olórí o, wípé ó sọ̀rọ̀ sí wọn nítorí pé wọ́n insult Queen Naomi. Wọ́n ní gbogbo wàhálà tí àwọn ń dojúkọ yìí, wọ́n ní Queen Naomi ló fa gbogbo ẹ̀ tó fi jẹ́ kí kábíyèsí má wojú àwọn, tó fi jẹ́ kí kábíyèsí ní káwọn kúrò nínú palace, tó fi jẹ́ pé kábíyèsí ní pé oṣù kan lénìí àwọn ò ní fojú rí wọn o. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká gbọ́ gbogbo gist. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ́ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín Máṣọ́lá, mo kí yín káàbọ̀ sí orí channel mi, Máṣọ́lá Gist TV. Yorùbá ni mo máa ń sọ lórí channel mi. Mo dẹ̀ máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà àti politics. Ẹ̀yin èèyàn lé, tẹ́ bá ti subscribe, ẹ lọ subscribe o, so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè lọ́lá yín á máa lọ, lọ́lá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Nǹkan tí à ń gbọ́ allegedly ò ní pé Princess Deola, wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ sí àwọn olórí o, wípé kí wọ́n má ever dárúkọ Queen Naomi mọ́, pé Queen Naomi kọ́ ló kó bá wọn o, wípé agídí òun ni ó kó bá wọn. Wọ́n ní olórí Rónkẹ́ lanu, ó ní wàhálà tí òun dojúkọ nínú palace, ó ní Queen Naomi ni. Bẹ́ẹ̀ náà ni Mariam, the same thing náà ni Mariam jọ sọ. Wọ́n ní ọ̀rọ̀ kábíyèsí wípé ó tojú sáwọn o, ìyẹn Mariam àtolórí Rónkẹ́ ṣẹ̀mẹ́pà wọn ni àwọn méjèèjì náà ní ẹnu wọ́n gbọ̀rọ̀ nínú palace tí wọ́n máa ń sọ̀rọ̀, ipe látìgbà tí kábíyèsí ti fáwọn, ipe kábíyèsí ò jẹ́ káwọn rójú, kábíyèsí ò jẹ́ káwọn ráyè nítorí ọ̀rọ̀ Queen Naomi, ipe àwọn ò lè mumi nínú palace, àwọn ò lè rìn bó ṣe wù àwọn nínú palace, ipe ṣe ni kábíyèsí ń kanra máwọn. Ẹ̀yin olórí ń pariwo ẹni Queen Naomi ní yín lára nínú palace. Ṣé Queen Naomi ń bá yín gbé nínú palace ni? Ṣé Queen Naomi ń bá yín gbé inú palace ni? Ìgbà tí kábíyèsí fẹ́ Queen Naomi, ìwọ Rónkẹ́ ò wà nù palace náà, ayaba ni ẹ̀, àlè ni ẹ̀. Ìwọ ló wá lẹ́nu ọ̀rọ̀ ní ìsìn, ló wá ní Queen Naomi ipe òun ni ò jẹ́ kó gbádùn ọkọ ẹ̀. Ṣé ọkọ ẹ̀ ni àbọ́kọ lọ́kọ? Alẹ́ ní tìjú. Olórí Rónkẹ́, ẹ̀ ò ní tìjú rárá. Ó kọ̀ dàgbà ni, ó ní ìtìjú ẹyọ kan. Ó gbọ́kọ lọ́kọ, ó tún ń sọ̀rọ̀. Ẹ ní tìjú o. Ó dẹ̀ yẹ kẹ́ lọ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ni, torí kò sí nǹkan tí obìnrin yìí ṣe fún yín. Kò sí nǹkan tí obìnrin yìí ṣe fún yín. Ẹ gang up lórí ẹ̀, àti Ashley àti wọ family, ẹ̀yin méjèèjì ẹ̀ ń fọ́ kankan náà, ojú ò tì yín. Ẹ̀ ń gang up lórí Queen Naomi, ẹ lè kúrò nínú palace. Ẹni ẹlẹ́ni kúrò nínú palace fún yín, ẹ jẹ́ kó mí, ẹ jẹ́ kó tọ̀, ẹ jẹ́ kó gbin. Ṣé Queen Naomi bá yín gbénú palace ni? Tẹ́ bá ṣẹ̀, ẹ kọjú sí kábíyèsí. Ẹ ṣẹ̀ ni ọkọ yín dẹ̀ ń discipline yín. Tẹ́ bá ṣẹ̀, kábíyèsí ò ní máa discipline yín. Ìgbà tí kábíyèsí ń bá yín sọ̀rọ̀, ṣe é gbọ́? Wọ́n ní kẹ́ ẹ lọ ra lé, ẹ takú, ẹlẹ́ẹ̀ní ra lé, ẹlẹ́ẹ̀ní kò nu palace, ẹ máa ràn. Tẹ́ ẹ bá ní kò nu palace, ẹ máa ràn. Ẹ̀yin èèyàn burúkú tẹ́ ẹ̀ ní tìjú yìí. Látọjọ́ tẹ́ ti ń ṣorí kunkun nínú palace yẹn, tẹ́ ti ń ní kábíyèsí lára, tẹ́ fi wọ́n lọ́kàn balẹ̀, ọjọ́ wo lẹ rí kí Queen Naomi sọ̀rọ̀ rí? Pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń bú Queen Naomi, ṣe ń bully arábìnrin, arábìnrin yóò sọ̀rọ̀ kò gbin, ó jókòó ara ẹ̀ ni wọ́n dẹ̀ fèsì church wọn. Ṣé ọjọ́ wo lẹ rí Queen Naomi kí wọ́n wá sórí social media kan máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, tẹ́ máa ṣe pépépépépépé, tẹ́ máa máa ṣọ̀yàyà irọ́, ọ̀yàyà ibi tẹ́ máa máa ṣe? Kábíyèsí ti mọ̀ pé ẹ ní ìfẹ́ yọkan báyìí sáwọn. Wọ́n ti mọ̀ pé ojú ayé lẹ̀ ń bá wọn ṣe. Wọ́n ti mọ̀ pé ìfẹ́ tẹ́ ẹ ní kò dénú. Gbogbo atrocity tẹ́ commit nínú palace yẹn, kò a lè sọ gbogbo ẹ̀, because tá a bá ní ká máa sọ gbogbo ẹ̀, social media máa gbé náà ni. Kí ló dé? Kí ni Queen Naomi rà ń gba yín gan? Nǹkan tí ò yé mi nìyẹn. Kí ló ń bí yín nínú gan? Ẹ jókòó sínú palace yẹn, kàn jókòó as a rubber stamp síbẹ̀ ni. Ẹ wá ní kí kábíyèsí má mọ wọn wá ní sínú palace, so kí orí adé máa sùn takẹ́yìn máa gbádùn nù palace. Ṣé ẹ tiẹ̀ ń ronú ṣá? Because kò tiẹ̀ yé mi rárá. Because tó bá jẹ́ pé ẹ̀ ń ronú, ẹ̀ ní sẹ́ pé kórí adé máa sùn ta, ẹ kórí adé máa sùn ta kẹ́yìn máa gbádùn nínú palace. Nǹkan tó mọ̀ yín fún náà nìyẹn, kẹ́ gbégélé, kẹ́ lọ function. Ẹ kí àbóyá kábíyèsí wà happy, ẹ kí àbóyá wọn wà happy. Ọmọ èèyàn wà ń ta láti joy.
Ẹ̀yin dẹ̀ jókòó sínú palace, ẹ fẹ́ máa gbádùn. The only person tó kí à ń pa kábíyèsí, òun náà ni olórí Tèmítọ́pẹ́ àti Dr. Elizabeth. Àwọn ni wọ́n ń gbìyànjú pé kọ́ ọmọ kábíyèsí wá sínú palace. Ẹ̀yin ìyókù, ẹ dájú, ọ̀dájú gidi nìyín. Ah ah, kí ló dé? Any small thing, Queen Naomi ní o, ó ní ìjẹ́kẹ́ gbádùn ọkọ o. Ọkọ wo lẹni gan? Ọkọ wo lẹni tẹ̀ ń pè lọ́kọ? Ṣé kábíyèsí ráyè tí yín ṣá? Ìfẹ́ yọkọ báyìí, kábíyèsí ò ní sí yín. Ẹ̀yin kàn wá sínú palace nítorí ẹ fẹ́ gba title, ẹ fẹ́ gba title olórí ni. Kò sí nǹkan kan, kò sífẹ̀ẹ́ kankan tẹ́ ẹ ní sí palace, tẹ́ ẹ ní sí kábíyèsí. Gbogbo ìdùnnú yín ni pé kí gbogbo ẹ dojúrú. Irọ́ dẹ̀ ni ẹ pa. Ọlọ́run ó ju ẹ̀dá lọ. Ọlọ́run Elédùmarè tó ń dúró ti Queen Naomi, tó ń fight fún battle wọn, kò ní padà lẹ́yìn wọn ní agbára Ọlọ́run, torí wọn ò ṣẹ̀yìn. Tó bá yẹ pé Queen Naomi ló ṣẹ̀yìn ni, èmi tí mò ń sọ̀rọ̀, mi ní sọ̀rọ̀, mi tiẹ̀ ní jáde. But obìnrin yóò ṣẹ̀yìn, she is innocent. Ẹ̀yin lẹ wá gbọ́kọ ẹ̀ nínú palace. Kò yẹ kẹ́ ẹ máa sọ̀rọ̀, ó yẹ kẹ́ ẹ gbẹ́nu yín dákẹ́ ni. Ẹ rántí ìgbà tí olórí Rónkẹ́ jáde tó ní àwa la ṣe Queen Naomi, because kábíyèsí máa ń sọ fún wa all the time pé òun ò lè fìyàwó òun sílẹ̀ o, òun ò lè fìyàwó òun ṣeré o. Wọ́n ní tí kábíyèsí bá gbà lọ́dọ̀ yìí gan, máa ń fi orúkọ Queen Naomi pè yín. Kẹ́ ẹ bá mọ how deep bí ìfẹ́ wọn ṣe rí. Ẹ̀yin ò lè túfẹ̀ẹ́ ká. God is love. Ẹ lè tú ìfẹ́ gidi ká. Ìfẹ́ òtítọ́ léyìí, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ tú ká. Adẹ ń sọ lójoojúmọ́, à ń sọ lójoojúmọ́, ẹ̀dẹ̀ bá máa pariwo oró, ẹ bá máa pariwo orúkọ Queen Naomi. Ah ah, enough is enough o. Ẹ má jẹ́ ká gbọ́ orúkọ Queen Naomi lẹ́nu yín mọ́. Tẹ bá ní problem pẹ̀lú kábíyèsí, ẹ face kábíyèsí, ẹ face kábíyèsí. Queen Naomi ò bá yín gbénú palace. Ẹ fẹ́ take responsibility action yín. Ọkọ yín ń bá yín sọ̀rọ̀ látijọ́ yìí. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ lé yín, ẹ kúrò nù palace. Òun ò fẹ́ yín nù palace. Ẹ takú, ẹ jókòó sínú palace, ẹ wá ń pariwo ẹnu, ẹ ń pariwo ranù. It's too much. Enough is enough. Wọ́n ní bí Princess Deola ṣe kí fún wọn nìyẹn, ó fún wọn ní ọ̀rọ̀ pé kó má ever dárúkọ Queen Naomi mọ́. Queen Naomi ò gbénú palace, Queen Naomi ò kó bá wọn. Kó face problem wọn pẹ̀lú kábíyèsí. Ẹ̀yin èèyàn lé, ẹ wo ọ̀rọ̀ àwọn olórí yìí. Ah, honestly, kábíyèsí ṣe mistake pé wọ́n fẹ́ àwọn olórí. Honestly, ká ní kábíyèsí ti rọra ṣàwọn nìkan mú Tèmítọ́pẹ́ àti olórí Dr. Elizabeth, kò bá ti better jù. Ṣùgbọ́n gbogbo àwọn old school, old cargo tí wọ́n lọ kójọ ẹ̀, àwọn ìyá tó ti gbó tán lọ kó mọ́ra yìí is a big big deal. Honestly, wọ́n make kábíyèsí rárá, wọ́n happy, wọ́n frustrate kábíyèsí ni. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di o, ẹ̀yin ará lé. Ní agbára Ọlọ́run, ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe, like, kò ní kan ìsàlẹ̀ àpò ní àṣẹ Ọlọ́run. Mo nífẹ̀ẹ́ yín láti ọkàn mi wá ni, nítorí pé ẹ̀ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà ní orí Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo yín o, àti ọkùnrin àti obìnrin, àti ọmọdé àti àgbà, àti bàbá àti ìyá, gbogbo ẹ̀yin abiyamọ. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní fi ọwọ́ gbọ́mọ sí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Please share this video, like and subscribe. God bless you all.